Kálẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbìnrin lórúkọ oníròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kọ lẹ́tà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àpapọ̀ tí ó fi bẹ̀ wọ́n pé kí wọ́n kà á kí wọ́n sì fọwọ́ sí ètò ìsúná ti ọdún 2025 fún ìpínlẹ̀ Rivers tó tó bí tírílíọ̀nù 1.5 ó dín díẹ̀. Nínú lẹ́tà náà tí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àpapọ̀ Sẹ́nitọ́ Godswill Akpabio kà síta ní gbangba, ààrẹ sọ pé ìbéèrè náà dá gẹ́gẹ́ bí àbá tó bá òfin àṣà orílẹ̀-èdè yìí mu, bí ìpínlẹ̀ Rivers ṣe wà lásìkò àṣẹ pàjáwìrì tí alákòóso kan ṣoṣo ṣe ń ṣàkóso rẹ̀, tí ilé ìgbìmọ̀ aṣòfin sì ń jẹ́ ẹni tó ṣàmójútó ìṣèjọba náà. Ètò ìsúná náà fọkàn sí ètò ìlera, ètò ẹ̀kọ́, ìdàgbàsókè ohun amáyédẹrùn àti àwọn iṣẹ́ mìíràn tó ń ṣe agbára fún ìtẹ̀síwájú àwọn ará ìpínlẹ̀ Rivers. Àwọn aṣòfin ti fi ìbéèrè náà ránṣẹ́ sí ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé ẹlẹ́nu méje tí wọ́n mójútó àṣẹ pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers kí wọ́n ṣe àfihàn ìmúlò àṣẹ tó péye sí i. Ní Abẹ́òkúta tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn, ètò ìṣàkóso ìdájọ́ lọ́nà ìbílẹ̀ èyí tí a mọ̀ sí ìgbìmọ̀ Bàbá Ìdí-Èrè èyí tí ìjókòó wọn wà ní ààfin Aláké ti ilẹ̀ Ẹ̀gbá. Èyí ni a lè tọ́ka sí gẹ́gẹ́ bí ilé ẹjọ́ gíga tó ń gbọ́ ẹ̀sùn tó sì gba ìdájọ́ kalẹ̀ lórí awuyewuye tó bá súyọ láàárín àwọn ènìyàn, ìletò àti ìlú tó wà ní abẹ́ àkóso Ẹ̀gbá. Nínú ìròyìn yìí, Yẹmí Dálémọ̀ bójú wo ojúṣe àti bí àwọn ènìyàn ṣe tẹ́wọ́ gba àbájáde ìdájọ́ ìgbìmọ̀ yìí sí. Lẹ́yìn tí àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́ kọ́ ọ́fíìsì ìrìnàjò tuntun kan, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kéde sí ẹ̀ka ìjọba tó ń ṣàkóso ìrìnàjò àjọ NIS pé kó má pẹ́ jù tó máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀, eléyìí tó kalẹ̀ sí Ògbómọ̀ṣọ́ ní òpópónà márosẹ̀ Ìlọrin. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní lo iléeṣẹ́ tuntun yìí, yóò mú kí kíkàn àti ìtẹ̀lé ìwé ìrìnnà rọrùn fún àwọn arìnrìnàjò àti ṣíṣàmúgbòòrò ètò ọrọ̀ ajé ní agbègbè náà. Abíọ́dún Babalọ́lá ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Iléeṣẹ́ tó ń pèsè ìwé àṣẹ ìrìnnà èyí tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ní àjọ tó ń rí sí wọléwọ̀de lórílẹ̀‐èdè yìí ṣèbuwọ́lù fún ìdásílẹ̀ lọ́dún 2022 pẹ̀lú ìgbọ́ra-ẹni-yé pé ìlú ni yóò ṣe àgbékalẹ̀ ilé tó wà fún ètò ọ̀hún. Ẹ̀wẹ̀, kíkọ́ ilé ìpèsè ìwé àṣẹ ìrìnnà náà kò tètè bẹ̀rẹ̀ títí di ọjọ́ 21 oṣù keje ọdún 2023, nígbà tí ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ Parapọ̀ Àgbáyé èyí tí onídàájọ́ adájọ́-fẹ̀yìntì Àfọlábí Adéníran gbé ìgbìmọ̀ dìde láti ṣe ìkówójọ fún kíkọ́ iléeṣẹ́ ọ̀hún. Ní báyìí, kíkọ́ ilé náà ló ti parí pẹ̀lú àwọn ohun èlò.
Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n sì àwọn àgbẹ̀ náà wọ́n gbìyànjú, wọ́n sọwọ́ pẹ̀lú mi láti lè bá tẹ́bi tó dé yẹn. Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa Aláyélúwà Ọba Ghandi Ọládùnní nílẹ̀ Ọ̀dúnrún third, àwọn náà wọ́n bá wa dá sí, wọ́n dẹ̀ gbárùkù tiwa láti rí i pé a bá débi tá a dé yẹn. A ti bá wọn sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n dẹ̀ ń gbìyànjú láti rí i pé kí ó tètè wá sí ìmúlò fún gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́.
Ètò wa kù ní kíjọba àpapọ̀ wọ́n ràn wá lọ́wọ́ láti bá wa kó irinṣẹ́ àti èròjà tí wọ́n lè fi máa ṣiṣẹ́ ń bẹ̀ wá àti àwọn òṣìṣẹ́ wọn. Eléyìí làwa ń bẹ̀ wọ́n torí tá a bá filẹ̀ ní gbunduku báwọn tí ò sẹ́ni kankan ń bẹ̀, kò ní pẹ́ máa yingẹ. A dẹ̀ tún mọ àwọn èèyàn burúkú tó tún máa kó lọ bẹ̀ lọ́ máa ba nǹkan jẹ́ nígbà tí ò sẹ́ni tó ń lò. Eléyìí làwa ń bẹ̀ ìjọba. Àti ní iléeṣẹ́ yẹn o, àmọ́ tí ìjọba ò bá bá wa kó irinṣẹ́ wá àtàwọn òṣìṣẹ́ wá, bí ìgbà pa kan kọ́lé ni.
Àwọn tá à ń lọ Ìbàdàn, tá à ń lọ Òṣogbo, tá à ń lọ Ìlọrin lọ gbà tẹ́lẹ̀, á lè láǹfààní láti máa gbà níbí. Inú wa sì dùn gan-an.
Wọ́n ṣàlàyé pé iléeṣẹ́ náà ni yóò fa ojú àwọn arìnrìn-àjò mọ́ra láti ìlú Ògbómọ̀ṣọ́ àti láti òde fún wíwá láti wá gba ìwé àṣẹ ìrìnnà tí yóò sì mú ìdàgbàsókè wá fún ìlú.
Ìpínlẹ̀ Ògùn ń bá lọ nípò àkọ́kọ́ lórí tábìlì àfihàn pẹ̀lú àmì ẹ̀yẹ 6. Ẹ̀wẹ̀, ìfagagbága sì ń tẹ̀síwájú nídìí eré ìdíje àpapọ̀ ní ìpínlẹ̀ náà. Lékan Agbọ̀ndẹ jábọ̀ ìròyìn wípé ìpínlẹ̀ Ògùn ti já ewé olúborí níbi eré ìdíje odò wíwẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Team Bayelsa remained on top of the medals table with 6 gold, 2 silver and 1 bronze medals, followed closely by Team Osun with 6 gold.
Ikọ̀ ìpínlẹ̀ Bayelsa ni ó wà lókè téńté lórí àtẹ bí wọ́n ṣe gba àwọn àmì ẹ̀yẹ sí nígbà tí wọ́n ní àmì wúrà 6, fàdákà 2 àti bàbà ẹyọ kan.
Èyí tí ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀lé wọn pẹ̀lú àmì wúrà 6. Ìpínlẹ̀ Rivers ni ó wà ní ipò kẹta pẹ̀lú wúrà 5, fàdákà 3 àti bàbà ẹyọ kan, nígbà tí àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́, Akwa Ibom, Lagos àti Cross River tí wọ́n wà ní ipò kẹrin, ipò karùn-ún, ìkẹfà àti èkeje lẹ́sẹẹsẹ. Ikọ̀ ti ìpínlẹ̀ Ògùn ti gba àmì ẹ̀yẹ wúrà alákọ̀ọ́kọ́ nígbà tí Ọmọlọ́lá Tóbilọ́ba tí ó fa ọkọ̀ yọ nínú ìdíje ti ìwẹ̀ inú omi, ó ṣe ipò kíní nínú ìwẹ̀ oní mítà 800.
Wọ́n gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níyànjú pé kí wọ́n má gbàgbé ọjọ́ ìdájọ́ níbi tí gbogbo ènìyàn yóò ti jẹ́wọ́ iṣẹ́ ọwọ́ wọn, kí wọ́n sì gbé ayé tó nítàn àti ipa rere lásìkò tí wọ́n wà ní òkè èèpẹ̀. Ẹni ọ̀wọ̀ Ọláyínká Ọládọ̀sù ni ó sọ àwọn ìkìlọ̀ yìí jáde níbi ayẹyẹ àyè àti ìsìnkú màmá wa Josephine Yétúndé Ọlálẹ́yẹ, eléyìí tó wáyé ní ilé ìjọsìn ìjọ Àgùdà ti Anthony Mímọ́ ní Àwẹ́. Fúnkẹ́ Àmọ̀lé ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Olùṣọ́-àgùntàn ẹni ọ̀wọ̀ Ọláyínká Ọládọ̀sù nínú ìwàásù rẹ̀ ló ṣàpèjúwe ikú bí eléyìí tó pọn dandan fún oníkálukú nígbà tó ń yànnàná rẹ̀ wípé Màmá Josephine Yétúndé Ọlálẹ́yẹ, bó tilẹ̀ jẹ́ pé màmá ti papòdà, ṣùgbọ́n àwọn iṣẹ́ rere tí ìyá yìí gbé ṣe ni yóò jẹ́ ohun ìrántí títí láéláé. Ó tún ṣàpèjúwe Màmá Josephine gẹ́gẹ́ bí ẹni tí àwọn èèyàn ń wo àwòkọ́ṣe rẹ̀ nínú ìjọ, ẹni tí ó sì fi ara rẹ̀ jìn fún iṣẹ́ Ọlọ́run. Sí àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti alábàágbé Màmá Josephine, wọ́n tọ́ka màmá bíi ọmọlẹ́yìn Kristi tòótọ́, obìnrin tó ní ìwà ìrẹ̀lẹ̀ tó sì tún ní ipa tó ń kó ní ìgbésí ayé ẹnikẹ́ni tó bá bá pàdé nígbà ayé rẹ̀. Lẹ́yìn náà ni wọ́n gbé ara Màmá Josephine wọ káà ilẹ̀ sùn. Màmá Josephine Yétúndé Ọlálẹ́yẹ ló kú lẹ́ni ọdún 84. Ọmọ, ọmọ-ọmọ àti ọmọ-ọmọ ló gbẹ̀yìn Màmá Josephine Yétúndé Ọlálẹ́yẹ.
Ikú ò mà nípa yẹn fún wa.
Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbìyàn lórúkọ oníròyìn títí dọ̀là, ó dàbọ̀.